Kí n fi olè lọ dára or what? You don't say that. Don't tell me that. Ah, ó ṣe ó rẹ̀ tún comfort pé òun ló mú, òun ló mú. No, you don't say that.
Sọ àwọn tó gbéṣẹ́ wá fún ibà, ṣé wọ́n sọ fún ẹ pé skẹ́skẹ́ làwa ni àbí àá jẹ àwọn ọmọ yín káàsù?
Èmi ò mọ̀ pé àwọn ìyàwó mi sọ fún mi, ó sọ fún mi pé ó mú òun lágo, ó jí òun lágo. Mo nírọ́ ni, kò jẹ́ jẹ́bẹ̀, kò possible, pé kò gbọ́dọ̀ da àárín èmi àti ọ̀rẹ́ mi rú.
Ṣé wàá dárúkọ owó yẹn kì í ṣe bíbá ṣe rí ara mi ò yá, mi ìdẹ̀ kí n parọ́. In fact, mi ti jẹun léde rárá, ẹ jọ.
Ayé ẹ̀ tó wà lókè tó wá rébọ́ tó fọ́ yìí, ṣé ẹ̀bi tèmi ni? Ìwọ ìyá ń jẹ́, ìwọ ò ń dá ọmọ yìí lò mọ́nú lẹ́ńbí náà, ó dẹ̀ jẹ́ gbèsè.
Ṣé ìṣẹ́ àtìyà náà ló mú yín tó tó yìí? Tẹ́mi bá mọ̀ pé lè ní mi ò ní gbà yín sílé àtọ́.
Má wulẹ̀ bá wọn rojọ́ kankan mọ́, jẹ́ kó kẹ́rù wọn kan máa lọ, wọ́n ní wọn lára ọ̀rẹ́ di kán máa lọ.
Inú ilé epo bí landlord yín bá lé yín síta, ẹ̀yin lẹ́mọ̀ ń tẹ́fà. Èmi ò lè gba bad luck kankan láyè kó wọnú ilé yìí.
Tẹ́ ẹ̀ sì lọ, ẹ tún dúró.
O tún lẹ́nu àti sọ̀rọ̀, ó tiẹ̀ lójú tì bó tilẹ̀ wù kó mọ.
Sorry o, sorry o, who are you?
Èmi ni ìyàwó wọn sà.
With this condition, àbí oyún kọ́ ni mò ń wò náà yìí?
Kò sẹ́ni tó ń ṣe ẹ́, ẹnì kókun ò ṣe ẹ́. Ìyàwó ẹlẹ́sìn òsì méjì tó gbé wọnú ilé, òun ló ń darí ẹ̀ láàmú, òun ni kó jáde.
Màmí, ẹ yé sọ̀rọ̀ báyìí náà, kò dá náà. Ṣẹ́yìn lọ síbi kan tó ń sọ pé òun ló ń ṣe mí ni?
Bí Ọlọ́run bá dá olówó, á dá nídàá pé kó fi ṣàánú fún mẹ̀kúnnù tí ò bá ní ni.
No, aláwọ̀ mi.
Yẹ ọbẹ̀.
Meat seller, kí ló dé tó fi gbé record wọ bí?
Ọ̀rẹ́ bọ̀ làbàtà ọyọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún mi ló mu.
Ẹ ò pọ̀ sí, ẹ máa ń sún mọ́ mi láàárọ̀ yìí, nǹkan tó gbénú mi ju nǹkan tẹ́ ń lérò lọ o, nǹkan tó.
Ẹ rẹ́ èèyàn pè yín, wọ́n bá tẹ̀ wá bá yín, ẹ̀yìn òun kọ̀ ẹ lélẹ̀ yìí gbà fún. I love you so much.
Ogun ti dé nìyẹn, mo sọ fún ẹ pé ogun dé, ológun òde. Gbogbo tá a bá ní la máa ṣàlàgbára tá a máa fi bàjá. Ẹsẹ̀ wò mí, investigation mo ń ṣe káàkiri.
Èbò ní rébọ́ lẹ́nu ọmọkùnrin burúkú burúkú yìí, ẹ sáà mọ ọ̀rọ̀ rẹ wo mọ́tò o.
Mi ò níṣẹ́ kankan tí mò ń ṣe láyé mi, òun àtàwọn ọmọ mi nìkan ni mo fi gbogbo ayé mi tọ́jú.
Gbogbo nǹkan tó máa ń fẹ́ láyé ni máa ń ṣe fún wọn. Kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ló ń ṣe ẹ́? Àjẹ́ ni ẹ́.
Èmi ni mo bí.
Àwùsùnmílà èṣù lélẹ́yìn ṣàìtọ́ni.
Amira, Amira, stop!
Ṣé life ló ń live tó ní ó make it happy, òun tẹ̀lé ọmọ ọmọ títì, ọmọ oníranù, ọmọ tó ní kankan ló.
Josie! Listen!
Ẹ̀gbọ́n náà ń gbọ̀n, calm down.
Tí n bá ti tẹ ẹran tán báyìí, gbogbo géè mi ó ní mò ń bá fẹ́ kó lé lórí.
Ẹ wọ kó wà kébì bẹ́ẹ̀ kó fún bó bá dé.
Má.
Àsopá kì í jó bàtà bí onígègé ò ṣe lè dé táì. Ìkejì, àwọ̀ àtàwọn ọmọ adarí hunrun á lè jọ ṣe. Ó yá, nìṣó, jẹ́ ká máa lọ. Ayé tí mo wà ṣèmí ló ń wí.
Àpáta níyàwó ẹ, ẹyin kẹyin ọkùnrin ni mò ń rí fásì bí ẹyin yẹn o, tó bá forí sọ àpáta ìyàwó ẹ, yóò tún káyọ̀gá ni.
Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́ṣẹ̀ bìsàbìsà tí mo ti ń wẹ̀, tí mo dẹ̀ ń tẹpá mọ́ṣẹ́, tí mo ń tẹpá mọ́ṣẹ́, láti ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní make ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ọmọ wo ni gbàgbé ọmọ ṣe mí.
Gbogbo nǹkan lórí ẹ̀ pátápátá, bó ṣe ń tọ́, bó ṣe ń pa, gbogbo ẹ̀ ló máa kọ́ mi, but èdè ló máa fi kọ́ mi o. Nǹkan tó máa ṣe fún mi sí ni pé master bedroom yẹn lẹ́kọ̀ọ́ mi wà ń bẹ̀, obìnrin kò mú mi lọ báyìí.
Ṣé ẹni tó bá lówó nìkan sáwọn nìkan ni wọ́n gbọ́dọ̀ gbádùn láyé?
Don't say that. The rich also cry. Àwọn nǹkan kan wà lọ́wọ́ tálákà bíi tiẹ̀ báyìí tí ò sí lọ́wọ́ olówó tó ń polówó lẹ́kún tí wọ́n fi ń ṣayọyọ̀. Wọ́n lọ ní body body lọ sóòrí òrí pé alára kò mọ̀yà ni ẹ́. Ìwọ náà wo èmi.
Ṣé compliment nìyẹn?
Wo èmi, sórí bọ́rùn mi ṣe gùn, ó gùn bí ìgò Maggi. It is sign of poverty.
A ní padà sẹ́sẹ̀ àárọ̀ wa. Ó di ẹsẹ̀ pé ẹsẹ̀ ọ̀sán, ẹsẹ̀ àárọ̀, àzìn pátápátá sẹ́yìn nìyẹn.
Ó ń béèrè lọ́wọ́ ìyàwó oṣù kẹfà pé bo ló ti rí oyún, ṣé kò sí ilé ọkọ ni? Raymond, kò sí ìfun tó wà nínú òròmọ adìyẹ tiẹ̀ tí àwòdì òkè tèmi ò mọ̀.
Ẹ̀kan náà mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àjẹ́ ni ẹ̀.
Hey, stop that, Raymond!
Ọ̀rọ̀ mọ́ adìyẹ rọ́mọdì òmò àwòdì, ìyá ẹ̀ ló má ṣá.
Rárá mọ́ mi, ibi tá a bá ti sọ pé ó dàrọ̀, a kì í kí ní kálẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n ti wá gba gbogbo eré ajé ẹ̀ báyìí. Má sọ bẹ́ẹ̀ mọ́, ajé tó wà lára mi, àbúbù tán ni.
Orí tó bá máa dádé ní inú agogo dẹ ló ti wá. Ọrùn èjì gba ìlẹ̀kẹ̀ inú agogo dẹ náà ní. Bẹ́ẹ̀ni, orí mi yé, orí mi má jẹ́ pintán la nínú iṣẹ́ o. Ojú ọwọ́ mi kó má ṣe dẹ̀yìn ọwọ́ o. Nítorí àjòjì ọwọ́ kan kò gbẹ́rù lórí rárá. Lomi jẹ́ mi nù Ọlọ́run, lomi jẹ́ mi nù Elédùmarè o, lomi jẹ́ mi nù o. Jùmọ̀kẹ́, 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 ooo, Jùmọ̀kẹ́. Owó mọ̀rọ̀ ajé, ìran ẹṣin kan kì í gbélé olóṣì láéláé. Àfilé owó, àfilé ajé ni òwe. Olówó láyé máa fún láyé, tòró òun lọ́ fẹ́ rí, ọ̀rọ̀ rẹ̀ lọ́ fẹ́ gbọ́. Orí mo bẹ̀bẹ̀ má jẹ́ wá jètì láyé mi. Torí ẹni tó bá ti mọ ohun tájé ń jẹ lótú ìfẹ́ ló máa ń di ọrùn fún. Àtijẹ àti mú mi má fi síbi tó jìn Ọlọ́run. Orí mo bẹ̀bẹ̀, orí mo bẹ̀bẹ̀ ooo. Gbogbo iṣẹ́ tí bá fòwúrà mi ṣe o, kẹ́ni ẹlẹ́ni má ṣe jẹ́ṣẹ́ mi o. Kẹ́ni ẹlẹ́ni.
So, Fẹ́mi ò ń sọ.
Adébọ̀, actually nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ń ṣe nǹkan tó pọ̀ náà, ó dẹ̀ ó ṣe díẹ̀.
Okay.
There is this contract tí Ọlọ́run ṣe ṣe.
Oh, that's good news.
Yeah, sure.
Congrats.
Thank you. So contract yẹn fẹ́ wá tóbi díẹ̀, ṣé you get?
Okay.
Agbára mi ò fẹ́ gbé lọ títí báyẹn. So mo wá wò pé no, tá a bá kàn lè jọ partner lórí contract yẹn, ká jọ fowó ṣe é, owó máa yọ lórí ẹ̀ o, contract tó make sense ni. Sincerely.
I mean, that's a good one.
Yeah.
The good thing about it is, ó yọ sí ẹ, ó dẹ̀ tún máa yọ sí mi náà lọ́wọ́ eventually.
Ah, I don't mind now.
Yeah, so I mean, it's a good thing.
What are friends for? So.
I think I'm interested. Honestly, I think I'm interested. It's something I would want to do. No, I don't mind. I don't mind being a part of it.
Thank you very much.
I think the most important thing is just for me to know, for me need details the contract here. Yeah, kí mọ iye tó jẹ́, so lè ṣe gbogbo breakdown yẹn. I know how much tó máa jẹ́ látọ̀dọ̀ mi, ọmọ ìlú máa jẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Sure.
Sure.
Alàgbà.
Yes.
Ẹ jẹ́ kí n rí. Ẹ ṣé alàgbà, tí ẹ bá lè gbọ́ ohùn Olúwa, tí ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ọmọ ìjọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Olúwa rán mi sí yín, ẹ wò ó máa ṣe yín láǹfààní gan-an, ó máa ṣe yín láǹfààní. Ẹ̀tọ́ kan wà ní ọwọ́ yín, tí ẹ bá lè fi ẹ̀tọ́ yẹn tẹ́ ẹ dá padà fún Olóhun, àǹfààní tó níye ló máa ṣe yín. Tí a bá ra màálù, tí a pa màálù, tí ẹ mọ̀ tí òórùn bá fọ́ sínú màálù yẹn, sínú gbogbo ẹ̀ báyìí, tí ẹ mọ̀ pé kò ní ṣe jẹ, ó máa bàjẹ́ ni. Àmọ́ tí a bá mú màálù tí a yọ òróǹro yẹn kúrò, gbogbo èyí tó kù yẹn ó máa ṣe jẹ. Lọ́lá bá dé, lówó bá dé, ọrọ̀ bá dé, òkìkí yín tún máa pọ̀ jù báyìí lọ tí ẹ bá lè dá padà fún ẹni tí ó yẹ. Ẹ gbìyànjú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ tẹ̀lé ìkìlọ̀, ẹ tẹ̀lé ìkìlọ̀ kí ẹ má ṣe gbàgbé. Àlàáfíà ni fún ọmọ Ọlọ́run.
What's going on?
Ojú ẹ̀ ó ti yàtọ̀ sẹ́kọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Well, mo kàn ń digest nǹkan tí ẹni Ọlọ́run yẹn sọ ni.
Ọdún mo ń gbọ́ díẹ̀ díẹ̀ bọ̀, mi ò kàn understand náà, kí ló le tó yẹn?
Yeah. Ṣorí nípa contract yẹn tí o sọ sínsìn yẹn, mi ò rò bí mo máa lè go ahead pẹ̀lú ẹ̀ mọ́.
Débọ̀, kí ló dé? Ọ̀rọ̀ tá a ṣì sọ ń sìn sìn tí ò tí ì tó 5 minutes tá a tẹ̀ tí jọ conclude.
You're very right, but message tí man yẹn fún mi sí, it has something to do with owó tí mo expect pé mo máa invest sínú contract yẹn. Bẹ́ẹ̀ wàá kọ́ yìí fún mi ní little time kí n lè fi put ara mi together, but we'll do it, but not now anymore.
O dey believe nǹkan tí máa ń sọ. Contract yẹn máa fetch wa lówó, bro.
Sorry, kò ṣe bí wá pé gbogbo èèyàn tó bá jíṣẹ́ fún èèyàn náà lèèyàn máa ń believe, but even tó bá ń bá ẹ sọ̀rọ̀, tí èèyàn bá ń jíṣẹ́ fún ẹ nígbà míì, there's a certain way your mind ministers to you. Ọkàn mi kàn connect pẹ̀lú nǹkan tí màá yẹn sọ one way or the other, so and I just choose to obey. I know the way my mind works, so let's give it a little time. Mi ò mo yìí lè ṣe o, kò kàn ní jẹ́ báyìí báyìí mọ́ ni.
Tẹ́lẹ̀ mi bá ti wá lọ, ah.
Don't worry, we'll find a way around it. We'll find a way around it. Ó kàn lè má jẹ́ sí i. We'll find a way around it, don't worry. Or ká wá other means. Ọmọ jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Wọlé, wọlé, jẹ́ àlọ́. Wọlé, wọlé, wọlé.
Wọ́n polè, wọ́n tún polóko wá mú. Àwọn ọlọ́mọ anádégún wọ́n á tún ní kò gún mọ́. Tó yẹ kọ́mọ ẹlẹ́ran kó máa jẹgun.
Mummy, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Báwo wá lára yín báyìí mà?
Mummy, kí ló ṣẹlẹ̀?
Mo kàn ní kí n na ẹsẹ̀ síta ni, kí n wá búrẹ́dì rà. Kò tiẹ̀ yé mi bí òyì ṣe kọ́ mi wá láti inú mi. Mi ò mọ̀gbà tí mo délẹ̀.
Màmí, pé tí mo bá ti sí nílé, tẹ bá ti fẹ́ ra nǹkan, mo ní kẹ́ máa pe Wùmí. Ẹ bá ti pe Wùmí.
Mi ò mọ̀ pé ó wà nílé àti pàápàá ṣé gbogbo ìgbà náà máa máa yọ ọmọ ọlọ́mọ lẹ́nu.
Mummy, ẹ̀ bá ti pè mí, mi wà nínú ilé. Ah, bí mo ṣe gbọ́ bẹ́ẹ̀ ṣubú yẹn, ẹ̀rù bà mí. Gbà tí máa dé ìta náà ń bá ọ pẹ̀lú bọ̀dá Táyé, mo ṣe ní kí n sáré wá pè wọ. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Báwo lára yín báyìí?
Ẹ wo, ẹ fẹjọ́ sílẹ̀, ẹ ká gbé wọn wọlé.
Jùmọ̀kẹ́, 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 ooo, Jùmọ̀kẹ́. Kò máa sẹ́ni tọ́lọ́hún gbàgbé. Àsìkò ní kò tó. Kò máa sẹ́ni tọ́lọ́hún.
Mo ti rò wípé bóyá ẹ máa dúró kí Débọ̀ dé bá yín ni o. Ẹ wo nǹkan tí Débọ̀ ń ṣe ò dáa, mo fẹ́ fẹjọ́ ẹ̀sùn yín.
Ẹ ohun èmi náà kí n dúró. Ó ṣáà gbọ́ tí mo receive calls tó ní pé kí n wá bọ̀ òun ní base, so mi ò ní option mu láti lọ náà ni. Ó dà, kí ló fẹ́ sọ? Torí ó ṣáà ń lé mi bọ̀, ó ń lé mi bọ̀ láti inú ilé.
Bó ṣe ń dùn mí ló yẹ kí n máa lè rí. Ẹ wo ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tó jẹ́ pé ìgbà tí kò sí nǹkan kan, ọmọ yìí ló wà fún mi níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ. Girl yẹn wá need help mi nsìn. Imagine Débọ̀ ní pé òun ò lè help ọ̀rẹ́ mi.
Ẹ má bínú o. Ọdún náà òun ṣèyàn tó máa ń kọ́ rẹ̀. Ṣé kìí ṣe lady tí a bá nílé ní ìjẹta tó fẹ́ nà díẹ̀ báyẹn?
Àwọn náà ni.
Ah, ọmọ yẹn dáa. Ok, ó wá fẹ́ kí Débọ̀ ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi yẹn dá sí mi gan, ó ti ṣe a lot of things fún mi nígbà tẹ́mi gan need help ẹ̀. Àsìkò àti help ẹ̀ ló délẹ̀ yìí náà. Débọ̀ ò gbà kí n help ọ̀rẹ́ mi, mo ní kó jọ̀ọ́ kó help ẹ̀. Ẹ wo bó ṣe wà yẹn Débọ̀, gbogbo àwọn ẹbí ẹ̀ tó bá wá tó ṣe anything fún wọn, mi kì í complain, mi kì í sọ anything. Ó wá di tán mi ní kí Débọ̀ ṣe nǹkan mi ju pé kó kọ̀ help ọ̀rẹ́ mi lọ o.
Ẹ kó help ẹ, kó help ẹ. Ṣé ìwọ dẹ̀ mọ bí àpò, ṣé owó yẹn dẹ̀ wà ńlẹ̀?
Ẹ wo, owó wà ní account Débọ̀ tí mo mọ̀ báyìí. Owó wà l'account ẹ̀.
Obìnrin, ẹ̀yin obìnrin máa dé. Obìnrin! Èmi àti ẹ jọ mọ̀ pé Débọ̀, ohun tó bá wà nínú ẹ̀ ló máa ṣe. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń gbọ́ràn sí mi lẹ́nu. Ó ní bí mo ṣe máa ń tò. Pẹ̀lú nǹkan tó sọ yìí, Ọlọ́run á ràn mí lọ́wọ́, máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Ojú ẹ̀ ṣáà mi ṣe pè mí sí pé kí wá bò ó ní àbẹ̀tẹ̀.
Ọlọ́run tó bá ṣe pé torí bẹ́ẹ̀ ni mi bá ní pé bóyá kẹ́ dúró ká lè jọ kí n sọ lójú ẹ̀.
A máa bá a sọ̀rọ̀, ó máa gbọ́. Ìwọ fọkàn balẹ̀, ó ti yẹ, ó máa gbọ́.
Ó dùn mí pẹ́ fẹ́ dúró mi bá sí oúnjẹ tó wà very delicious fún yín.
Ṣé o ṣe é sóúnjẹ fún mi ni? Ah, obìnrin, ó ti pọ́n nídìí ẹ̀fún mi sí. Ṣé o ṣe é sóúnjẹ tó dùn fún mi ni? Má worry.
Ẹ̀wọ̀ ṣe gan-an, thank you. Kẹ́ take care ara yín.
Ah, Débọ̀. Ìyàwó ẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi o.
Kí ni mo ṣe?
Ó ní òun fẹ́ kí o ran ọ̀rẹ́ òun lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn. Ọ̀rẹ́, why tó fẹ́ ràn lọ́wọ́? Orí lórí ń wọ́tọ̀ náà.
Well, Femi, to start with, I am not even expecting that you be saying this to me because lákọ̀ọ́kọ́ náà, ó mọ̀ mi dáadáa. Ó dẹ̀ mọ̀ pé period tí mo wà yìí, owó pọ̀ lọ́wọ́ mi kì í máa sọ ọkàn mi. This period I am broke. So níbo ló fẹ́ kí n ti rówó tí mo máa ràn yàn lọ́wọ́ nígbà tí ò sówó lọ́wọ́ èmi fúnra mi?
Mo mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ ẹ̀ this time around. But ìyàwó ẹ̀ náà lè rí ẹ tí ọmọ ẹ̀ náà ń rówó lọ́wọ́ ẹ̀ o. Ó náà ń rówó lọ́wọ́ ẹ̀, kó wà lọ́wọ́ ẹ̀ o, Débọ̀.
Well, Fẹ́mi, ọ̀rọ̀ owó tó ń sọ yìí, ọ̀rọ̀ owó tí èmi àti ẹ̀ mọ̀ ń pa ẹ̀ ni. Owó yìí kò ṣe owó tó ṣe fọwọ́ kàn án. Kò ṣe owó tí mo lè fọwọ́ kàn náà, ìwọ fúnra ẹ̀ náà dẹ̀ mọ̀. So, and it's not possible for me to go into this money, dip my hand into this money and pé a sọ pé mo fẹ́ ṣoore inú ẹ̀. No, orí tí ẹ bá máa ṣe tí ò bá ní ní àlùbáríkà nù, then what's the essence? Kí ló ní sọ yìí? Fẹ́mi, ah, mi ò expect people ló máa lọ mí fún báyìí o. I totally understand. I'm not blaming you for sharing with me, but I'm just saying that ó mọ every now, tí mo máa parọ́ fún ẹni.
Kò kàn lè sọ nǹkan fún mi kí n má try láti, I need to talk to you.
Okay, bí náà lè ṣàlàyé side mi fún ẹ̀sìn. Láti wà okay.
Obìnrin, ah, but you just have to know how to talk to her.
Màá wá bọ́ máa bá sọ, àbí ìgbé tí mo ti bá sí lájọ ẹ̀ tí ó gbọ̀n kan. Ó bọ̀bọ̀ fi mí lẹ́jọ́.
Ọ̀rọ̀ obìnrin ni ẹ. Ẹ jẹ́ ká lọ jókòó, ká lọ jókòó. Torí àwọn guys tó wà mẹ́rin mo ṣe pé aṣáà lè máa sọ̀rọ̀ lé ní ibẹ̀.
Mummy, according to the test tí mo ṣe, mo rí pé ẹ kì í lo oògùn yín déédéé mọ́. Tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé tẹ́ ẹ bá lo oògùn yẹn déédéé, ó léwu fún yín. Kò dẹ̀ lè help situation tiwa.
Mi ò ní parọ́ fún ẹ. Ó ti ṣe díẹ̀ táwọn oògùn yẹn ti tán. Kò dẹ̀ ságbára lọ́wọ́ mi láti fi rà mí. Àmọ́ Jùmọ̀kẹ́ ti jáde. Ó ṣeé ṣe kó jẹ́ pé tó bá ń bọ̀, á bá mi ra wọ́n bọ̀. Kọ́lọ́run jẹ́ kó bá àánú pàdé. Ṣé bí fáǹfààní tara mi náà ni?
Ọlọ́run bá fún yín lálàáfíà mọ́. Àṣírí dẹ̀ máa bọ̀ tán máa fi get owó láti fi ra oògùn yẹn. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ má faralẹ̀ o. Mo ti fẹ́ máa lọ mà.
Mo ṣe. Mo dúpẹ́ o.
Àǹtí nọ́ọ̀sì, mo ti káàkiri káàkiri, kò síbi tí mo ti délé mi, mi ò rówó ₦50 tí mo rí lélẹ̀, ẹ jọ̀ọ́ ṣàánú mi.
Tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé condition mummy ó léwu gan tí wọ́n bá lo oògùn yìí.
Ẹ jọ̀ọ́ help me, ẹ má jẹ́ kí nǹkan ṣe màámi, ẹ jọ̀ọ́.
Kò sí problem. Ọlọ́run á fún wa ṣe. Torí condition mummy ó critical gan. A jọ máa join hand together láti lè make sure pé mummy survive.
Ẹ ṣáà ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọlọ́run á fún wa ṣe.
Má jẹ́ kí tọ́lá nínú iṣẹ́ o. Ojú ọwọ́ mi kó má ṣe dẹ̀yìn ọwọ́ o.
Júmi, Júmi, Jùmọ̀kẹ́, ó dé má fi ronú sí rẹ léṣe. Tó dé wọ́n bíbá yín látàárọ̀ tó ń ronú, ìrònú yìí ti ń pọ̀ jù. Àbí tí wọ́n náà bá ronú sí tó bá lọ fọ́ọ̀sì kára mọ́ mi yá. Ṣé wọ́n tún máa máa wówó tó tún fẹ́ fi tọ́jú wọn náà ni? Ó máa dá lọ́jọ́ kan o.
Ìgbà wo gan-an ló fẹ́ dá sí? Owó tí mo fi máa rògùn fún mọ́mì gan ni mò ń wó báyìí. Òun ni mọ́mì tún lọ ṣubú. Ìgbà wo ló fẹ́ dá sí gan?
Ṣebí o máa ń sọ fún mi pé ẹ ní àbúrò bàbá kan tó dẹ̀ lówó lọ́wọ́ dáadáa. Why tó ṣe lọ bá wọn kí wọ́n help yín náà, kọ́ dẹ̀ fún yín lówó?
Àbúrò daddy.
Ẹ nà ó.
Àbúrò daddy. Wọ́n burú débi pé Àwọn gan ni wọ́n dẹrù èmi àti mọ́sí mi síta.
Ìyẹn tún lè o. Ẹ bọ̀ still náà, ó yẹ kó sì lọ bá wọn. Ó lè jẹ́ gbà yẹn bóyá mú mi ṣe nǹkan fún wọn tí wọ́n bí wọn. Tó bá tún lọ bẹ̀ wọ́n, bóyá wọ́n máa gbẹ̀bẹ̀, wọ́n máa lè fún yín lówó. Wàá kúnlẹ̀, wàá sunkún sí wọn lọ́rùn ni.
Ok, mo máa try. Ọlọ́run máa fi àánú mi sí wọn lójú lélẹ̀.
Àmín, sáà try kó lọ.
Iṣẹ́ ọ̀rẹ́ mi, ó máa pẹ́ fúnra wọn.
Àmín, wọ́n fẹ́ lọ bá mọ́mì mi lé.
Mo lè yẹ ayé ẹ fẹ́ bàjẹ́ ni àbí nǹkan ṣe lè.
Ibi tí mo fẹ́ lọ sàmú ti káàkiri. Dáàdì ẹjọ́, dáàdì ẹjọ́ sá.
Láti mi mọ̀, tó bá fẹ́ rí ìbínú Ọlọ́run, tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, má dì mí mọ́.
Ẹ má yẹ kó mi ó kú, dáàdì ẹjọ́, dáàdì ẹjọ́, kò sí tí mo fẹ́ lọ. Dáàdì ẹjọ́,
Mo làwọn gáàsì wà.
Ẹ wá ẹ̀yin guys.
Ọ̀yà ẹgbẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ike ní ká.
Bàbá ò
God go punish your generation. Ah, sórí tí fi ṣòwe ṣó ti kú òǹbẹ̀ kò ní da fún àwọn tó ní ẹ. Àwọn alálẹ̀ ló máa dojú ìjà kọ ẹ, kò jẹ́ ní da fún ẹ. Nílé mi, nílé tí mo kọ́ àbí tí mo jogún. Ẹ gbọ́, ó ti ń rúgbó bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n náwọ̀ làjẹ́dì. Ọmọ ta ní kó má mọ ilé yìí mọ́, tó tún wá rántí pé àwọn nílé síbì kan.
Mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ lọ sí ibẹ̀ yẹn tẹ́lẹ̀. Òbí wọ́n ṣe ọgbára, òbí wọ́n ṣe nà mí. Máa yẹn ti burú jù, mi ò fẹ́ lọ síbẹ̀, wọ́n ló dẹ̀ kó mi sí ọgbẹ́ lè báyìí.
So nǹkan tó ń sọ fún mi nísìn ni pé ọ̀dọ̀ àbúrò dádì ẹ tó lọ ni wọ́n ṣe gbogbo ara ẹ̀ báyìí, ni wọ́n nà ẹ báyìí. Sábúrò dádì ẹ burú tó yẹn ni.
Ṣé mi ò sọ fún ẹ pé máa yẹn burú ni? Kúrẹ́ mi fẹ́ lọ sọ́dọ̀ máa yẹn ti burú jù.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, tí wọ́n sáà ṣe é léṣe àbọ̀ àbúrò dádì ẹ̀ yẹn wọ́n burú gan, wọ́n wicked, èèyàn burúkú dẹ̀ ni wọ́n. Báwo náà ṣe máa ṣe é báyìí wo dídí ọmọ ẹ̀gbọ́n wọn kó dáná.
Máa yẹn ti burú jù.
Torí mọ́mì náà dẹ̀ ní ẹ́, torí mọ́mì náà ni wọ́n lè rówó fi rògùn fún wọn náà, lèmi náà ṣe tún ní kó tiẹ̀ try kó gbìyànjú kó lọ sọ́dọ̀ wọn bóyá tí lè yẹ mi mọ̀ bóyá burúkú bẹ́ẹ̀ ni wọ́n. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi ṣé.
Wo, mo nígbàgbọ́ wípé mọ́mì ò ní kú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Torí wàhálà máa yẹn ti pọ̀ jù. Wọ́n lè máa parí aláàánú sí wa.
Àmín, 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 pẹ̀lẹ́.
Bàbá Agbélé Dáfá. Awo. Bàbá.
Kánú.
Èmi ni ẹ bọ́ síbí.
Bẹ́ẹ̀ sì ń pariwo mi láì ṣe pé mo dáhùn.
Màá pariwo, màá pariwo. Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Bàbá, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi o. Yes.
Kí ló dé?
Mi ò mọ̀ bóyá oògùn tẹ̀ ń sà bóyá kò fẹ́ jẹ yín mọ́. Bẹ́ẹ̀ ni.
Lémi.
Bẹ́ẹ̀ ni. Kò yé mi o.
Sífù kí ni ọba àdé, kí ni ọba àṣẹlẹ̀?
Mẹ́wàá dé, mẹ́wàá ṣẹlẹ̀.
Káwa rúrú.
Màá wà o.
Gbogbo tí ọba àti ẹ̀ṣẹlẹ̀. Nígbà tí èsà àlejò ṣe bọ́ yẹ kó wọlé wá bá mi.
Eléyìí ò ń sọ̀rọ̀ kí n wọlé sẹ̀. Ọmọ tẹ sọ pé ó máa rìn lọ kò rìn lọ. Bẹ́ẹ̀ ni, ṣàdédé ni mo rí lémi tó wá ń tọrọ owó. Ọmọ tó wá ń tọrọ owó tó bá pẹ́ ó yá, ṣé kò ní bèrè lé bàbẹ́ ẹ̀?
Ọmọ tẹ̀mí ní yóò rìn lọ kò tí ì rìn lọ. Ẹ wo òrìṣà.
Ewọ̀dà.
Lẹ́mi tí yàbí tó fọ̀já àrán pọ̀n.
Àjọ àjà Dàmásì ni.
Irọ́ ni, ó gbọ́dọ̀ ti rìn lọ tèfètèfè. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Ó sọ pé èèyàn ò rìn lọ, ẹ sọ pé ó gbọ́dọ̀ rìn lọ tèfè. Ọmọ tó sì wà ń tọrọ owó lọ́wọ́ mi.
Ọ̀dà tó bá kọ̀ tí ò rìn lọ, ó dá mi lójú pé bóyá ṣẹ́ tí mo sà bóyá kò tí ì dáhùn nù.
Kò dáhùn.
Ẹ wò mí, oògùn tá a sà tí ò jẹ́ ewé rẹ̀ ní òpè. Bí n bá kún yá yìí, wọ́n wọlé, wọ́n lọ rè tún sà. Wọ́n lọ rè finá mọ́. Wọ́n jẹ́ kó mọ̀ pé oògùn bẹ, wọ́n jẹ́ kó mọ̀ pé sẹ́kọ̀nà ń bẹ. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Nǹkan tèmi tẹ̀ fẹ́ sìn ni bóyá kẹ bá ṣe máa pa. Ẹ mi ò fẹ́ kó rìn lọ́mọ, ká kú pa. Kí nǹkan tó ń rùn lẹ̀ tán, ẹ jẹ́ ká pa. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tó o bá gbàgbé, mi ò gbàgbé. Mo ti sọ fún ọ láìmọye ìgbà. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, a lè pa wọn o, èèwọ̀ ni o. Bá a ṣe wáyé páàrí láàrí, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrà tiwọn. Bí wọ́n ṣe wà, ẹ̀mí wọn ò gbọ́dọ̀ tọwọ́ èèyàn bọ́, èèwọ̀ ni. Ṣùgbọ́n oríṣiríṣi aburú la lè fi kàn wọ́n. A lè yà wọ́n wèrè, a lè fa gànà, a lè fi kàn wọ́n.
Mi ò fẹ́ yẹn náà.
A lè jẹ́ kí wọ́n rìn lọ.
Mi ò fẹ́ yẹn náà.
A lè sọ wọ́n dá sí wí.
Àní mi ò fẹ́, none of the above.
Ọ̀kan láfọwọ́ mú o.
Irọ́, àní ká pa yányán kó má gbèrí mọ́, kí ìran ẹ̀ má gbèrí mọ́.
Èmi ò lọ́wọ́ sí yun torí pé tí n bá lọ́wọ́ sí ó léwu o. Ẹ̀mí wọn ò gbọ́dọ̀ tọwọ́ èèyàn bọ́ o. Bẹ́ẹ̀ ni. N tí mò ń rí sí wọn rí ni. Ìwọ ò rí. Tó bá ṣe pé orí tí mò ń rí ni, ọ̀ ní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ sọ pé ẹ lè pa.
N ò lè pa o.
Ẹni ẹ lè pa.
N ò lè pa.
Ọ̀dà.
Sífù.
Ẹ jẹ́ àlọ́ yín ọmọ.
Get that into your skull.
Àbẹ́ ẹ̀ wá gbà mí ni. Sẹ́yìn wọ wèrè ni. Ẹbí yín kọ̀. Ṣebí sífù ti kó mi lẹ́yìn lọ́wọ́.
Fọmọ ẹlẹ́ran kó máa jẹgun.
Ah, Jasper.
Ọ̀rẹ́.
Àwọn boys tí wọ́n mú report wọn wá yẹn, ṣé o rò pé ó yẹ ká lọ bust den àwọn guys yẹn kó tó di pé omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu?
Ó tọ́ ló sọ, ṣùgbọ́n èmi náà ti wo kíní ẹ̀ títí títí, ọ̀gá wa ẹni mi ò understand them. You understand? Èyí tó ń gbé wájú tó ń gbẹ̀yìn yìí, I don't understand. It's like pé ọ̀gá yẹn ó ti ń gbà àwọn owó kan lẹ́yìn.
Officer Jasper, mo já ẹ tán the other time, bóyá ò rántí. Ìgbà tá a lọ bust den àwọn ọmọ yahoo yẹn, orí pọ̀ gà ń block wa, kò fẹ́ ká lọ. Ká ní kò ń ṣe pé ọ̀dà wa látòkè ni, a ní lè ríṣẹ́ yẹn ṣe. Àwọn boys yẹn ń san returns fọ́gà. Àwọn boys yẹn ń san returns fọ́gà.
That is where my problem is, because mi mọ̀ bí wọ́n pè é lọ́gàá òun ṣe bálabàla. Who going to carry out our own activities?
Look at it. Gbogbo promotion tó yẹ ká ti ní, o kàn jókòó lé. Gbogbo operation tó yẹ kó ti fáwa ní promotion, o ò jẹ́ ká rẹ́ ní tí ń ṣe. A máa lọ ṣiṣẹ́ yẹn ni o.
Bẹ́ẹ̀ mo sọ pé mo ní láti pè é ká hang out níbi ká discuss
A máa lọ ṣiṣẹ́ yẹn, a máa lọ ṣe, à á pe James dání. Túndé tí Túndé bá wà rárá máa.
Ẹ jọ̀ọ́ sá, mo ní ìdí ẹ̀pọ̀ yìí sá. Ara mo sí mi ò yá, mo dẹ̀ ní ìdówó tí mo fi máa rò fún wọn ní sá. Ẹ jọ̀ọ́ sá.
Nothing wey Musa no go see for gate o.
Ìtumọ̀.
Àbò máa wọ ọmọdé, ó kún wájú kún lẹ́yìn bá bí mọ́tò òrìṣà, ó ló need help. Níṣò bọ̀jọ́, kí ló ṣe? Ṣé kí irú wa?
Báwo ló ṣe ń ṣe báyìí?
Kí ló tún ṣe?
Àfò, báwo ló ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Ṣé èèwọ̀ ni wípé ọmọ bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀? Tó o bá lè ẹ̀bẹ̀ wá sọ fún pé à kò sí ràn lọ́wọ́, ìwọ ni kí ibo kí ibo kí òṣìwò ló ń wó má dá lóhùn o. Lẹ́yìn ìgbà tó bá tún lọ nà ẹ́ gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò ní ṣíṣì lọ́wọ́.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n máa tú mi láṣìírí lójú ọmọ eléyìí.
Ọ̀rọ̀ pé tú mi láṣìírí ẹ̀yẹ tẹ́ ń bọ ọ́fíìsà jẹ́rè, èèyàn bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀ níṣẹ́ tó sọ pé à ọmọ má bínú o, oh my dear, má bínú torí Ọlọ́run, bí mo ṣe wà yìí mo ò ní much lọ́wọ́, you understand? Mo ò ní much lọ́wọ́, jọ má bínú. Eléyìí ò ní nǹkan tó fẹ́ fún ẹ, kò ní nǹkan tó fẹ́ offer ẹ, you understand? Kò ní nǹkan tó fẹ́ offer ẹ. Nǹkan tẹ́mi kan máa sọ fún ẹ nípa ara mọ́ mi máa yá, you understand? But next time tí n bá rí ẹ, I will do what I can do for you, you understand? I'm so sorry about that. Just take care of yourself. Mo mọ̀ pé mọ́mí ò ní ṣùgbọ́n má bínú. Take care of yourself, yeah.
Why? Kí ló ń ṣe ẹ gan? Ah, ọmọ tí mo ti wò pé kí n kàn mú 1 and 2 sí kọ́tò 12 kí n sáré ṣá. Ó dẹ̀
5 and 6 ni.
Ó yẹ kó
Ibi ní ìwọ ìdẹ́ jẹ́ òṣìṣẹ́ ìjọba báyìí.
Ìbà o ìbà, ìbà o ìbà, ìbà o ìbà, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn, ìbà àgbààgbà 16 tí ń bẹ lójú ìfẹ́. Bẹ́ẹ̀ni bá jí tí òkúlu gbọ́ afárá kásáró dé, bá fèrè mọ̀jú bá jí tí òkúlu ọ̀dàn afárá kásáró dé, bá gbàrẹ̀rẹ̀ bá jí tí òkúlu jìnwòrò jìnwòrò afárá kásáró dé. Ẹ̀yin àgbàlagbà, mo kí yín lónìí, ẹ má jẹ́ n fara kásá yín. Gbogbo ohun tí n bá ṣe lónìí, ẹjọ́ rí bẹ́ẹ̀, ẹjọ́ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Jùmọ̀kẹ́ o, Jùmọ̀kẹ́ o, Jùmọ̀kẹ́ o, àti ya Jùmọ̀kẹ́, mo pe gbogbo yín. Ojoojúmọ́ ni pákó alápàtà ń gbọgbẹ́, ojoojúmọ́ ni màálùú fi gbé talágbó wọn. Ọ̀rọ̀ bí apó, ọ̀rọ̀ bí àdá, ọ̀rọ̀ bí ìbọn kò gbọ́dọ̀ wọ́n lẹ́ẹ̀dẹ́yìn látòní lọ. Ẹ wá gbọ́ mi o, ẹ bọ́ bàtà lẹ̀ kẹ́ ẹ wá wọnú gbó lọ. Nígbó nígbó báyìí láàgbóhùn sòkòdìrò. Ọ̀rọ̀ wéwéyìn, ẹ máa wọgbó lọ, ẹ sì gbọ́dọ̀ dágbére fẹ́ni kankan. Bẹ́ẹ̀ bá wá wọgbó yìí tán, ẹ tún gbọ́dọ̀ padà wọnú ìlú mọ́ títí láí àti láíláí tẹ̀mí ó fi bọ́ lára yín. Bẹ́ẹ̀ ni eléyìí tí mo wí, ó dègún, ó dèpè, ó dàṣẹ. Bẹ́ẹ̀ ni bá a bá ta ọfà, bọ́ bá ti lọ, kò sí bàbá ńlá kú ẹni tó lè lè mú mọ́. Bẹ́ẹ̀ bá ti jáde kúrò ní ìlú yìí, ẹ tún gbọ́dọ̀ padà sí ìlú yìí mọ́. Bẹ́ẹ̀ ni ó dijọ́ ní ọjọ́ rẹ̀.
Wọ́n tún polówó wa mú. Àwọn ọlọ́mọ anádégún wọ́n á tún ní kò gún wọn.
Ṣùgbọ́n ipò ọjọ́ ti lọ, ó dẹ̀ yẹ ká tètè dé.
Ee, nísùúrù, nísùúrù, wá, ó múra jù mí lọ. Ojú rẹ̀ pé ó múra jù mí lọ ni mí ìmọ̀ pé ó gbé báàgì náà, màá ti gbé báàgì tọ̀dọ̀ mi náà.
Kí ló tó máa ń ṣe? Kí ló máa ń ṣe ẹ́ báyìí ná? Ẹ ṣé o ò rí mi tẹ́lẹ̀ kó tó di pa bọ́ síta ni?
Ẹ bọ̀, mo mọ̀ pé ó gbé báàgì dání.
Ẹ ká sì
Jọ, mo ní ìdí ẹ̀kún rẹ̀ sí. Mo fẹ́ ra oògùn sí mi, kò dẹ̀ sówó ọ̀kan lọ́wọ́ mi.
Àǹtí, kí ló ṣe yín? Ọ̀rẹ́ mi, ohun tí wọ́n ní.
Kí ni gbogbo rádaràdà tẹ̀ ń bá mi sọ? Mo ní ẹ̀ tí sanwó, ẹni tó ń pẹ́ san 1,000, 1,000 wo lẹ sọ fún mi?
Àǹtí, ṣé o fẹ́ máa parọ́ ni? Àmọ́ fi ₦1,000 lé yín lọ́wọ́ ní ìsinmi, ṣé òkè ṣé mi ò wá ní lówó lọ́wọ́ màá níbi wá sí ṣọ́ọ̀bù yìí pé mo fẹ́ wá rajà?
Àǹtí, alẹ́ ẹ̀ fún mi lówó. Látàárọ̀ tí mo ti ń tajà, mi ì tí pa 1,000. Kí lẹ̀ ń bá mi sọ? Mo ní ẹ̀ fún mi ní 1,000. Ṣé kí lọ gbé kí owó wá ni?
Ẹ ní sùúrù. Ṣojú mi ló ṣe fún yín ₦1,000. Kò lè máa parọ́ nítorí ₦1,000.
Ẹ jẹ́wọ́ pé ẹ̀ lówó lọ́wọ́. Ẹ fún mi ní one thousand.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kí lẹ mí?
Ok, ṣé mo ò ní lówó máa kúrò nílé ni?
Àbí?
Ẹ lè gbà mí, kí ni gbogbo nonsense eléyìí náà?
Ẹ wọ, ẹ fún mi lówó mi o. Ẹ má yẹ kí n change ẹ fún yín.
Àǹtí, ẹ wá wàhálà o.
Ẹ fún mi lówó
Ẹ wá wàhálà o.
Change. Change èwo? Mo ní ẹ fún mi lówó. Ṣé kí lọ gbé kí owó mi wá?
Èmi àti Ẹ̀lájọ wà bíbá ìgbà tó fún yín 1,000. Ṣojú mi ló ṣàṣe fún yín lówó.
Àǹtí, kò fún mi.
Bóyá mo rajà láì fún
Wọn ò fún mi lówó.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ayé yín á máa dà, àǹtí. Ẹ wo àwọn pípù yìí tọkọ ẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n wá rajà lọ́wọ́ mi, wọ́n ò dẹ̀ sanwó fún mi. Ọjà 850.
Ṣó possible kí n kúrò nílé mi kí n wá rajà bí láìsanwó? Nǹkan tí mo rà lọ́wọ́ ilé, mo dẹ̀ fún wọn ní 1,000, kọ́ dẹ̀ fún mi ní 150 change. Ó dẹ̀ di wàhálà lára àwọn nǹkan tí mo rà lọ́wọ́ wọn lélẹ́yìn
Ẹ wọ́n dẹ̀ ẹ̀ sanwó, kí ló dé?
Èló lowó yẹn sí?
Nǹkan 850 lọ́ra.
850 àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, mo ń bọ̀.
Bó ṣe mo pẹ́ embarrass wa ní ṣá.
Ta ló embarrass?
Ẹ embarrass wa
Ẹ lówó
Kí ló mọ embarrassment eléyìí? Ẹ ṣe máa ní àsanwó fún yín.
Ẹ jẹ́wọ́ pé ẹ lówó lọ́wọ́.
Ẹ gbà mí
ní. Kí lè mí? À lówó lọ́wọ́.
Ẹ wo, ẹ má bàa mi sọ.
À lówó lọ́wọ́ lọ́wọ́ ara ọjà.
Kí ni rádaràda?
Àǹtí, ẹ gbà. Wọ́n ní kẹ́ ẹ gbà.
Ẹ ṣé jàre.
Ebi nǹkan tẹ̀ wá náà nìyẹn, ẹ tàbá fún change.
Àǹtí, ẹ má worry pa change.
Àǹtí, ẹ wọ, ẹ ṣé jàre.
Bóyá máa ń ṣe nìyẹn. Ẹ ṣe. Bẹ́ẹ̀ ṣe wáyà ní dé ṣọ́ọ̀bù yìí mọ́. Irọ́, mi ò ní gbà. Ó ṣó tiẹ̀ rí gbogbo ìtò ń sọ yẹn kò kan èmi. Sórí ₦2,000 yẹn. Ṣé nígbà tí sèzò wà? Ṣáà àdẹ̀ ní jẹun. ₦2,000 ilé ó dẹ̀ ṣì máa sustain wa.
Olóṣì ni ọgbọ́n mọ̀ pa lówó lọ́wọ́. Ṣé ìwèrè wọn yẹn máa disgrace wa bẹ́ẹ̀? Ṣé ìwọ mọ̀ pé kò ní 1,000 ní gbá ẹ̀ pé ó máa mọ iye ta fún un?
Ọlọ́run ló ní kálájé ìwà. Àmì ṣá mọ̀ pé
Jẹ́ ètè máa ṣá, mi ò trust ẹ, já ṣá, ìwọ lè ṣì ọ̀nà gbà.
Kílẹ̀ ṣàtò
Ayé kìíní jàre.
Ọ̀rẹ́ mi. Mo ṣàwọn náà pé ojú ìlú familiar. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti long story. Ẹ ṣáà fún mi lówó tí mo máa rò mọ́ sí mi, ẹ jọ̀ọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. A máa fún yín lówó. Bọ̀ ẹ tẹ ọkọ tẹ̀lé wa wọlé.
Yẹ ẹ wọlé ká tiẹ̀ fún ká ṣe yín lálejò, ẹ má wọrí, gbogbo nǹkan tẹ́ fẹ́ yẹn ló máa sọ.
Ẹ̀ẹ́. Ah, àwọn èèyàn máa burú o. So wọ́n lé ẹ̀yin àti mọ́mí yín jáde.
Bá a ṣe rí nìyẹn o.
Ah, ó ga o.
Ẹ ṣáà help mi. Bí mo ṣe máa rówó oògùn fún mọ́ sí mi, mo wá kiri, ẹ jọ̀ọ́. Ẹ help mi, ẹ jọ̀ọ́, àǹtí.
Ṣẹ̀rí àti help yín gangan kọ́ ni problem, owó yẹn kọ́ ni issue ti tèmi o. But nísìnyí tá a bá fún yín lówó tẹ́ ẹ rògùn fún mọ́mísí yín tán, ṣé ẹ̀ tún ní padà wá lọ́la láti wá tọrọ owó ni? But èmi ò bá advice pé kájọ máa ṣiṣẹ́ tá à ń ṣe yìí, ká kọ́ yín bọ́n ṣe ń pẹja, kéyìn náà wọ́n máa tọrọ owó mọ́ gbogbo nǹkan tẹ́ bá need. Hook up là ń ṣe and we are living fine.
Yes.
Ẹ ṣàrẹ́ mi àtọ̀rẹ́ mi.
Ó yẹ kẹ́yìn náà ti rí.
And sis, ṣẹ́rí ọjọ́ tẹ́rí wa lọ́jọ́ yẹn, customer wò wá ni, and lẹ́yìn ìgbà yẹn, ṣẹ́rí láàrin ọjọ́ kan lẹ́ẹ̀mí máa ń pa 200, 250, 300 àbí ọ̀rẹ́ mi.
More than that.
Mọ́mí yín gan máa wà proud of you pé àwọn bí ọmọ alálùbáríkà, and we are doing very well.
Mo ti gbọ́, mo máa rò wọ́n á fún yín fún ẹ ṣáà fún mi lówó, ẹ kọ́ lọ get Mo máa Ẹ kọ́ fún mi lówó.
Ẹ ṣọ́ pé máa rò owó yẹn ṣáà ni.
Owó ni kókó. But anyways, advice tèmi fún yín ni pé kẹ́ ẹ tètè get back sí wa because èmi ò like gbogbo bẹ́ẹ̀ ṣe ń
Ọ̀rẹ́ mi, má tún ká, má tún ká kó fún wọn.
Ẹ take care mọ́mì yín dáadáa.
Hello, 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 sífù. Ẹ máa farabalẹ̀ sífù, ẹ ti ń dàgbà, ẹ máa farabalẹ̀. Ah, gbogbo nǹkan náà kọ́ láriwo. Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Ṣé ẹ rí ọ̀rọ̀ wọn mọ́? Mo ti sọ fún yín, wọn ò ṣe é pa gẹ́gẹ́ bí nǹkan tí mo rí. Ẹ yọ̀ yún kúrò lẹ́mìí yín. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi, mo ti yẹ̀ wò, mo ti ṣiṣẹ́ lórí ẹ̀, àtìyá àtọmọ tèfètèfè, ìgbẹ́là fẹ́wé, Oko là á pèlò nǹkan ọbẹ̀. Mo ti sasẹ́ sí wọn. Wọ́n rìn lọ láyé. Ẹ ní gbúrò wọn mọ́ káfàtà. Èmi mo sọ bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni? Agbélédafá agbẹ́yìn kù lè mọ yorùbá tó wù. Ifá lọ́rùn mi àjàntí èlé. Mo lè mọ́ màtátà o, mo lè mọ́ mọ yọ̀ọ́tà. Ṣùgbọ́n ká dáfá, ká sàṣìyàn, Elédùmarè ló fi rán mi. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ẹ káre, ẹ ní wàhálà mọ́. Kẹ́ ẹ máa náwó lọ lókù, kẹ́ ẹ máa lọ́lá lọ lókù, kẹ́ ẹ máa gun mọ́tò káàkiri bó bá ṣe wù yín, òun ló kù. Ẹ̀yin ò ti kú òun bẹ́ẹ̀ nù, ṣe ti gbọ́. Ìgbà wo ni kí wọ́n wọ́n létí yín báyìí? Mọ̀sán wọ́n wá o, bọ́ ọ bá ń bọ̀ ọ bá mú nǹkan bọ̀ ni o. Sọ mọ̀ pé fóònù mi ò dá mọ́. Kó bá mú fóònù ńlá bọ̀. Ọ̀kàrẹ̀, ọ̀dà, ọ̀dà, ó ṣeun. Síf síf, síf síf. Èmi mà ní, n ò mọ nǹkan mi ṣe bíi kí n ya àyàn wèrè, kí n sọyàn dá tẹ́tẹ́, kí n tọrọ mi lọ́rùn jù láyé nù. Òun lówó rẹ̀ ò sì wọ́n. Bá rí 200 mo ti yàyàn wèrè. Èmi.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ìwọ lọ́ba tó ní déédéé níkàáwọ́, ẹ̀dá òkú ríbi ṣàbòsí níwájú ẹ̀. Ìwọ ló mọ̀ mí. Ọlọ́run, ìgbà tó dá mi tí gbogbo ẹ̀ rọ̀ṣọ̀ wò, ó rí mi láàrítọ́ wípé mo ń gbìyànjú fáwọn ẹ̀dá ènìyàn tó bá déwájú mi. Ìwọ fúnra rẹ tó jọ́lọ́run, o mọ bí mo ṣe ń ṣe ìrànlọ́wọ́ tó fáwọn ènìyàn. Mo ṣe wá dásìkò yìí tèmi àtọmọ mi nílò ìrànlọ́wọ́ làwa tí ẹ̀rẹ́ nìkan kan dìde láti jólùrànlọ́wọ́ fún wa. Ẹlẹ́dàá, mo bẹ̀ ẹ́, mo bá wo orí gbogbo ẹni tèmi náà ti ṣe fún látẹ̀yìnwá. Torí kò sẹ́ni kankan tó bá bànújẹ́ wá déwájú mi nígbà yẹn tó tún bá ìbànújẹ́ padà. Mo bá wo ìṣẹ̀dá gbogbo ẹni tèmi náà ti ṣe fún, tó o ti lò mí fún tí ìgbésí ayé tiwọn náà ti dùn. Mo wá dá sọ́rọ̀ ayé mi àtọmọ mi náà. Dídé kò gbé wá níjà, dídé kò ṣèrànlọ́wọ́ fún wa.
Ẹ káàsán mà. Mọ́mí, mọ́mí.
Àǹtí nọ́ọ̀sì.
Ẹ káàsán mà. Báwo ni ẹ ti ń sìn?
Ẹni tá a bá lóde jó, ọ̀dẹ̀ ọ̀dùn bí ó ti kúrò nínú pàǹdílé rẹ̀. Tó o ti fi bá mi ń ta báyìí tí mò ń najú. Ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu. Ara mi ti ń yá.
Èmi náà tiẹ̀ ti rí i pé ẹ̀ tí ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Tá bá dẹ̀ máa rí one week or 2 weeks, everything máa wà okay.
Ìgbà tó tẹ́ pé oògùn mi ti wá dáadáa báyìí. So mo dẹ̀ ń lò déédéé, èmi fúnra mi ń rí yàtọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ kú ìtọ́jú mi.
Yes ma.
Ìwọ náà ní dúpẹ́ láìsí lágbára.
Àmín o. Yes. Ẹ mo ti ń lọ síbi iṣẹ́ ni mo wá ní pé kí n wá check in kí tó máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ma.
Ẹ wá bẹ̀rẹ̀ ò ní ṣìṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tí bá tiẹ̀ ní mo mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọpẹ́ mi ní dúdú lọ́wọ́ ẹ̀, irọ́ ni mo pa. Àmọ́ mo mọ̀ pé ìṣẹ̀dá mi á bá mi dúpẹ́. Ìṣẹ̀dá Ọlájùmọ̀kẹ́ náà á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé o rí gbogbo ohun tó ṣe fún wa? Mo mọ̀ ọ́ lóore o. Ah, wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, tó bá dé bá ẹ̀dá, ìgbà ènìyàn máa tó mọ ẹni tó máa kọ òun kù. Àdúrà mi ni wípé tí ayé fi máa tán, o ò ní rí àyípadà sí búburú lágbára Ọlọ́run. Ah, o ṣeun wá o. O ṣé, mo dúpẹ́ gan-an ni. O ṣé o, ojú ò dẹ̀ ní tì ẹ́. O ṣé, mo mọ̀ ọ́ lóore o. O ṣeun gan.
Àǹtí mi, ṣẹ́yìn ti gbàgbé nǹkan tẹ́ ṣe sẹ́yìn ni? Nǹkan tẹ́ ṣe lẹ̀ ń jẹ, ẹ wá ń dúpẹ́. Ẹ ní láti dúpẹ́ kọ̀ọ̀kan lọ́wọ́ mi. Torí tí n bá sọ wípé ibi tí mo dé lénìí, pé ẹ̀yin lẹ gbé mi débẹ̀, mi ì parọ́, ẹ̀yin lẹ gbé mi débẹ̀, ẹ̀yin lẹ sọ mí di nǹkan tí mo dà lénìí. So ó dẹ̀ ti di dandan kémi náà sọ pé mo rí yín lásìkò yìí.
Torí pé ẹ kó mi mọ́ra, ẹ sọ pé ta ni mí, ó ló jẹ́ kí èmi náà débi tí mo délé ni. Àǹtí mi ṣe wá rè, nǹkan kan tí n fẹ́ sọ fún yín, àtẹ̀bẹ̀ tí n máa bẹ̀ yín, ò ní pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má ronú o. Ẹ̀yin náà kúkú mọ irú iṣẹ́ tí mo gbà. Láàárín oṣù méjì mẹ́ta, òun ni mò ń padà ń wọlé. So ẹ jọ̀ọ́ nítorí ẹ̀yin ṣá wà nílé, ẹ máa jẹ, ẹ máa mu. If there is anything tẹ́ bá need, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má ronú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo nǹkan sì máa padà bọ̀ sípò. Ọlọ́run á dẹ̀ dákò lọ yín padà lójijì lágbára Ọlọ́run. Ẹ máa fàdúrà ràn yín náà lọ́wọ́.
Àmọ́ gbà o.
Mummy, ẹ ṣé gan, a dúpẹ́. Ọpẹ́lọpẹ́ yín báyìí, ibo la bá máa sùn báyìí?
Káì, kí ló wá fẹ́ máa pẹ́ ń gbé? Káì jàre, ìwọ tó yẹ kó máa pẹ̀tì àǹtí mi. Kí ló dé tó ń ṣe báyìí? Ṣọ́ra ẹ, ẹ jọ̀ọ́ ẹ má ronú torí Ọlọ́run. Orí akọ́mọ kí ló wà nulẹ̀?
Yes, boss.
Boss.
A ti trace ọmọ yẹn, a ti mọ ibi tóun àti ìyá ẹ̀ ń gbé.
Good. Very, very good. Ẹ wá mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ wá lọ bá wọn nílé wọn tó ń gbé yẹn. Mo fẹ́ kẹ́ pa wọn. First of all, báwo ni environment yẹn ṣe rí?
Respect, boss. Compound yẹn, ibi tó ń gbé yẹn, kì í ṣe ibi tá a ti lè trigger. Ibi tá a bá trigger bẹ́ẹ̀, ah, ọkà máa fò. Èrò pọ̀ jù bẹ́ẹ̀.
Èrò ti pọ̀ ń bẹ̀ yẹn. It's a rowdy place.
Ládùúgbò yẹn
Bẹ́ẹ̀ ni, bàbá.
No problem. Ẹ máa ṣọ́ wọn mú ni. Ó ti yé yín, ẹ lọ ṣọ́ wọn mú, kẹ́ kidnap wọn. Ẹ wá gbé wọn lọ sí àbẹ́tẹ̀, ibi tá a ti ń ṣiṣẹ́ náà. Ẹ gbé wọn lọ síbẹ̀, ẹ so wọ́n lókùn, kẹ́ tọ́jú wọn lẹ̀. Kẹ́ wá pè mí pé wọ́n ti wà ní àbẹ́tẹ̀ títí wa. Ṣé ó ti yé yín?
All right, boss.
Tó tẹ́ bá ti ṣe yẹn, ẹ ṣáà pè mí.
No problem. 100%.
No problem. I don't want any traces from any angle.
No problem, boss.
I want a perfect job.
No problem, boss.
No problem?
No problem.
Sir.
Okay. You can be on your way.
Yes.
Kí ló ṣe ẹ́?
Kò sí kankan, màámi.
Kò sí nǹkan kan. Mo ti gbàgbé pé mi ni mo bí ẹ. Kí ló ṣe ẹ́ tó ń ronú?
Mummy, ṣé ohun tó ń ṣẹlẹ̀ yìí ṣé kò tó ronú ni? Ó tó ronú náà.
Ó tó ronú lóòótọ́. Àmọ́ tó bá láròjinlẹ̀, wàá mọ̀ wípé ọ̀rọ̀ wa ọpẹ́ ló tọ́ sí wa. Ọlọ́run kúkú ṣeun, ìgbà tó dáyé, ó bá bàbá ẹ̀ láyé. Ó dẹ̀ rí pé àbí ẹ sínú ìṣẹ́, a dẹ̀ fòṣì tọ́ ẹ. Àmọ́ ńgbà tí ó dẹ̀ ti rí bó ti ṣe rí, ẹ ṣé kémi àti ẹ náà ṣé ká wá fìbínú ká gbé májèlé jẹ ni? A lè ṣe bẹ́ẹ̀. Ṣé o rí ibi tọ́rọ̀ wá dé dúró yìí? Àdúrà àti ẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ó ló kù fún wa pé kí Ọlọ́run kó dá ìgbà padà fún wa. Jẹ́ ń bí ẹ. Tá a bá rí ibi wọ̀ sí ńkọ́, tá a bá rí èèyàn gbà wá sọ́dọ̀ ńkọ́. Ọ̀rọ̀ yẹn mọ́, àbí ta ló rí pẹ̀lú wa? Ẹbí mi àbẹ́bí bàbá ẹ̀ tó rí pẹ̀lú wa dà? Tá a bá rẹ́ni ṣèrànlọ́wọ́ fún wa, ṣábẹ́ bridge lèmi àti a máa sùn ni àbí a lọ máa sùn orí káńtà oní káńtà nígbà tó ń bá palẹ̀ ọjà mọ́ lálẹ́. Bá tí ẹ rí òrùlé lórí wa gan, ìyẹn kọ́ kó jọpẹ́ lọ.
Màámi, mo ṣèlérí fún yín. Ìyẹn tí daddy mi ṣe fún yín, máa ṣe omi fún yín.
Àmín. Ibi tí kò wá fi ọkàn sí nìyẹn. Nígbà gbogbo báyìí kò jẹ́ kí inú ẹ máa dùn, kó dẹ̀ máa bẹ Ọlọ́run, kó máa gbàdúrà. Kì í ṣọ̀rọ̀ ronú. Bá ṣe báyìí, wàá tún máa dákún nǹkan tó ń ṣe ẹni ni. Ọkọ mi.
Kò sí ẹni tí mo ṣe nǹkan kan fún mi lẹ́nu kankan lójijì tí
Ṣé wọ́n tún gbogbo owó mi? Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ kan tẹ́ ṣàlàyé ní tí mo ṣe gbogbo.
Mi ì mọ̀ o, mi ì mọ̀ bí tán gbé mọ́mì lọ o. Wo nǹkan tèmi ṣàmọ̀ ni pé má wá sílé o, torí àwọn pípù yẹn wọ́n mì ní ẹ o. Mo gbọ́ tó ń béèrè lọ́wọ́ mọ́mì pé bo lọmọ yín wà, bo lọmọ yín wà, and I'm very sure pé wọ́n máa padà wá fún ọ̀gán.
Ẹ bóyá kí n lọ pààrọ̀ aṣọ nílé.
Aṣọ wo ló fẹ́ pààrọ̀? Má délé rárá, bó ṣe wà yí bí báyìí ni kò máa gbà lọ. Má lọ lé o, jọ torí Ọlọ́run gbà báyìí, torí mi ì fẹ́ lose ẹ̀mí lè fojú sunkún ẹ̀. Tètè máa lọ, gbà báyìí kò tètè máa lọ, ó tún dúró. Ah, kí olómọ wá ṣàánú, kí ni ìyá yẹn náà lè ṣe gbọ̀ngàn tó máa máa wá wọ́n tún.
Ó jọ mí lójú gan. Irú iṣẹ́kíṣẹ́ wo ló jẹ́ fún mi? Just èèyàn kan péré kẹ́ lọ bá mi pa. Ó wá lọ wá sọ pé ẹ ìyá ẹ̀ lẹ́rí pa, ẹ rí òun fúnra rẹ̀, ó escape.
Ṣé bá ṣe débẹ̀ àti ẹ̀rọ ọmọ náà bọ̀ bá ṣe rí ìyá yẹn amúbalẹ̀ straight ni, but mo tún wá ní káwọn guys mi kọ́ ṣọdẹ everywhere, wọ́n ti wà ní gbogbo looks at training ibẹ̀ yẹn, anywhere tó lè gbà sá lọ, àwọn guys ti wà ń bẹ̀. Ah, tó bá rí múlẹ̀ ní kò lè mọ́ làjẹ́ lórí ilẹ̀ àlàyé tí náà lè kóra ní bàbá.
Nǹkan tá a rí ẹ sí nìyẹn. Nǹkan tá a rí ẹ sí nìyẹn, kó máa display pẹ̀lú ọwọ́ ẹ, kò lè ṣe kínní, kò lè tó bá dọ̀la ẹ mú balẹ̀. Let me tell you, tó fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá fi rí ọmọ yẹn within 24 hours, fúnra ra mi báyìí, èmi tí mo dúró wájú ẹ̀ yìí, mo fẹ́ kó fi nǹkan tí mo ń sọ yìí kó fi sọ́wọ́ òsì ẹ, kó má bàa fi jẹ̀bọ orí burúkú ẹ tó wá jẹ láyé, kó fi sọ́wọ́ òsì ẹ. Tẹ́ ẹ bá ti rí mú wálé, fúnra ra mi ni máa pa gbogbo yín. Mo promise yín ni o, fúnra ra mi ni máa pa yín, ẹ̀yẹn má mú wálé.
Bosman, tí wọn bá ti rí múlẹ̀ ní kò lè mọ́ làjẹ́ sí tí náà lè kúrẹ́. Chairman, chairman, Aramide, Aramide, chairman, ẹ pẹ̀lẹ́, chairman.
Kí ló ṣe daddy?
Hospital, hospital, hospital. Wọ́n kàn bá mi sọ̀rọ̀ ni wọ́n ṣe slum nìyẹn.
Ẹ jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò.
Oya, oya. Ṣe kí a ṣe kí hospital. Ẹ pẹ̀lẹ́ sir. Ah, sorry sir, sorry sir, sorry sir. Hospital. Oya, hospital.
Yé!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sir. Ah, bẹ́ẹ̀ ni sir.
Ah, daddy, díẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sir.
Hospital, hospital kọ́, hospital kọ́. Yé! Ẹ máa gbé mi lọ sọ́dọ̀ bàbá Agbélédafá.
Bàbá báwo, hospital lè máa lọ.
Ẹ lè. O ṣàmọ̀
Bàbá Délé, ah, yes, yes, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀. Àtijọ́ lọ síbẹ̀ dáadáa rí. Bẹ́ẹ̀ ni.
Ah!
Sorry sir, sorry sir, sorry sir, sorry sir, sorry sir. Yẹ́ra sir, yẹ́ra sir. Díẹ̀ díẹ̀ sir. Ah, ẹ pẹ̀lẹ́ sir, ẹ pẹ̀lẹ́ sir. Díẹ̀ díẹ̀, àti fẹ́ẹ̀ débẹ̀, díẹ̀ díẹ̀ sir. Ẹ pẹ̀lẹ́ sir, ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀ sir. Díẹ̀ díẹ̀ sir. Bàbá ìjọ ẹ. Díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Sífù. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Sífù. Àmọ̀ ní rọ́rùn. Èwo rèé sífù? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ sà, kò tí ẹ̀ yé wa. A kò lè yé pé ẹ̀kọ́ náà ọkọ̀ lọ ni. Ah, lásàrè gba wọn mú, la fi ń gbé wọn bọ̀ bẹ̀. Ká gbé yín lọ sí hospital, ọ̀dọ̀ bàbá ni ṣá, wọ́n ṣàlẹ̀ ká máa gbá wọn bọ̀ lọ́dọ̀ yín ni.
Ọ̀dà ẹnu oníkọ̀lá ti gbọ́pọ̀. Ẹ̀yin sífù, kí ló ṣẹlẹ̀?
Kíní tẹni má ṣe ń jọ sí. Wọ́n ti ṣe.
Èwo mẹ́?
Ọmọ tẹni má pa.
Ẹ.
Mo ti pa yẹn. Òun fúnra rẹ̀ ti sá lọ. Ṣàdédé ni Mo bẹ̀rẹ̀ sí ní fi bákan. Ṣe ni gbogbo ara mi ń gbóná. Bí ìgbà tó ń dẹ̀ ṣe ẹná sí mi lára.
Sífù! Sífù! Eléyìí tí ẹ ṣe yìí pọ̀. Mo ti sọ fún yín tẹ́lẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Kẹ́ ẹ tó dọ́dọ̀ mi làmì ara ti so èmi gangan fúnra mi. Bẹ́ẹ̀ ni mo ti rí òkú kan tí ń kùn káàkiri. Mo léwèrè dànù. Ìmọ̀ gbọ́dọ̀ yín ló wà. Sífù! Mo ní ká yín fún ni ká gbọ́ àwa lára. Ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwa jèrò. Àwí ìgbọ́ àbọ̀ ọ̀gbà ní mọ́mọdé ti kà àbámọ̀ bọ́nu. Sífù! Ṣé ẹ rí pé ẹ ti kà àbámọ̀ bọ́nu báyìí? Kí ni kí wọ́n ṣe sí? Kí ni kí wọ́n ṣe sí? Tó bá ṣe pé mo kì í lọ tẹ́lẹ̀ nísìn ọ̀tọ̀, ṣùgbọ́n mo ti sọ fún yín, mo lọ́hàn ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, a gbọ́dọ̀ pa wọ́n. Èèwọ̀ ni. Mo ní tí mò ń rí ẹ rí ẹ̀kọ́ ẹ̀ dá mi lò sọ wá rí bẹ́ẹ̀ nísìn àbí ò rí bẹ́ẹ̀? Kí n gbé ta ni wọlé?
Bàbá, ẹ máa ṣàánú wa ni. Ọ̀gá mi ò tiẹ̀ gbọ́dọ̀ kú bá. Àtọ́gá mi bá kú bàbá, òkú á sùn o. Èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú ni, ọ̀gá mi ò gbọ́dọ̀ kú o bàbá.
Mò ń bọ̀. Nígbà tí ó bá yẹ di aago 4 sáago 5, wọ́n kàn yín la. Gbogbo àwọn ẹ̀rọ tó bá yẹ kí n ṣe, wọ́n tètè pẹ̀lú rẹ̀. Wọ́n wà
sí mi lára.
Bàbá, aago
Omi o.
Ẹ délé náà.
kan la wà yìí.
Omi o.
Wọ́n wà gbẹ́rọ̀ kàyín mọ́lé.
Aago kan la wà, bàbá.
A ní òní pẹ́ aago 4 sáago 5 ni. Mo dé tán.
Omi o.
Ẹ ṣe jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dúró.
Ẹ panu.
Ó ṣe kókó, ẹ sáà
Ẹ panu ara mi.
Aago 5.
Bàbá, orí mi tẹ̀lé.
Ẹ kò ní tẹ̀lé mọ́.
Orí mi tẹ̀lé.
Orí yín ò ní tẹ̀lé mọ́.
Orí mi tẹ̀lé.
Ṣé máa wá láago 4 ẹ jọ̀ọ́?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ fún wa ní nǹkan tó máa gbé.
A ní ẹ máa ń sọ lé mọ̀ ń bọ̀. Ẹ mọ̀ tún wọlé lọ. A ní ẹ mọ̀ ní wọ́n wọlé, ẹgbẹ́ wọn padà. Ṣé kí nǹkan ló tẹ fẹ́ lọ mú ni? Mo ní mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sẹ̀rọ̀ ni ẹ̀ tún wọlé lọ.
Ṣùgbọ́n bàbá, tí kankan bá fi ṣọ̀gá mi, òkú á sùn o.
Aago 4
Ah, bàbá, òkú á sùn o.
A ní ẹ mọ̀ ṣe ìyọ̀nà aago 4. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá, aago 4.
Wọ́n sáré pẹ̀lú rẹ̀ nísìn. Títí aago 4 sí 5, wọ́n kàn yín la. Ẹ pẹ̀lẹ́ o. Ìgbà tí sì ti padà jáde láyé kó ọ̀run rẹ o. Bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ kílé, bẹ́ẹ̀ bá dọ́nà kẹ́ ẹ kọ́nà, ìpàdé tó di ọdún míì nítorí mo kì í lọ. Bẹ́ẹ̀ni, ẹ sábà ń kí ìyá mi àti bàbá mi, bàbá mi Agboola, ẹ bá ń kí wọn. Torí bí yẹn bá ti kìlọ̀ fún yàn pé kí ní ìmọ̀ sí, bọ́ bá wà padà sírú nǹkan gbogbo tó bá jálé ọ lórí kọ̀ mọ́ náà ni orí ẹ bu kò ní yẹ ọ.
Akin, Akin, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ìwọ náà kì í ṣọmọdé mọ́. I mean, tó bá ní ká wo in a proper way with your age, by now ó yẹ kó ti marry, kó ti níyàwó bíi méjì. Wàá máa jẹ́ kó máa complain nípa ẹ̀bẹ̀ nípa ọmọdé ni.
Ẹ̀gbọ́n, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀, big boy lèmi náà, èmi náà fẹ́ ṣe gbòòrò, màá fẹ́ ẹ ṣáà mọ̀ àkórí sí i.
Big boy ni ìwọ náà. Big boy ni ẹ bó ṣe máa ṣe títí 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 tó yẹ pé ó máa má ọmọ lórí títí tó. Ah. Jùmọ̀kẹ́.
Ṣé ẹ mọ̀ rí ni?
Jùmọ̀kẹ́.
Ah, Gbadébọ̀.
Why you looking so unkempt? Where have you been? Kí ló ṣẹlẹ̀?
Gbadébọ̀, long story.
Long story. You know what? Má bọ̀ ní mọ́tò mi. Akin, I'll talk to you.
Okay, sir.
Let's go, let's go.
So, Fẹ́mi, ò ń sọ.
Adébọ̀, actually nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ń ṣe nǹkan tó pọ̀ náà, ó dẹ̀ ó ṣe díẹ̀.
Okay.
There's this contract tí Ọlọ́run ṣe ṣe.
Oh, that's good news.
Yeah, sure.
Congrats.
Thank you. So contract yẹn fẹ́ wá tóbi díẹ̀, ṣé you get?
Okay.
Agbára mi ò fẹ́ gbé lọ títí báyẹn. So mo wá wò pé no, tá a bá kàn lè jọ partner lórí contract yẹn, no, ká jọ fowó ṣe é, owó máa yọ lórí ẹ̀ o, contract tó make sense ni. Sincerely.
I mean, that's a good one.
Yeah.
The good thing about it is, ó yọ sí ẹ, ó dẹ̀ tún máa yọ sí mi náà lọ́wọ́ eventually.
Ah, I don't mind now.
Yeah, so I mean, it's a good thing.
What are friends for?
I think I'm interested. Honestly, I think I'm interested. It's something I would want to do. No, I don't mind. I don't mind being a part of it.
Thank you very much.
I think the most important thing is just for me to know, for me ní details the contract here. Yeah, kí n mọ iye tó jẹ́.
So mo lè ṣe gbogbo breakdown yẹn. I know how much tó máa jẹ́ látọ̀dọ̀ mi, ọmọ ìlú máa jẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Sure. Alàgbà. Yes. Ẹ jẹ́ kí Ẹ ṣé alàgbà, tí ẹ bá lè gbọ́ ohùn Olúwa, tí ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ọmọ ìjọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Olúwa rán mi sí yín, ẹ wò ó máa ṣe yín láǹfààní gan-an, ó máa ṣe yín láǹfààní. Ẹ̀tọ́ kan wà ní ọwọ́ yín, tí ẹ bá lè fi ẹ̀tọ́ yẹn tẹ́ ẹ dá padà fún Olóhun, àǹfààní tó níye ló máa ṣe yín. Tí a bá ra màálù, tí a pa màálù, tí ẹ mọ̀ tí òórùn bá fọ́ sínú màálù yẹn, sínú gbogbo ẹ̀ báyìí, tí ẹ mọ̀ pé kò ní ṣe jẹ, ó máa bàjẹ́ ni. Àmọ́ tí a bá mú màálù tí a yọ òróǹro yẹn kúrò, gbogbo èyí tó kù yẹn ó máa ṣe jẹ. Lọ́lá bá dé, lówó bá dé, ọrọ̀ bá dé, òkìkí yín tún máa pọ̀ jù báyìí lọ tí ẹ bá lè dá padà fún ẹni tí ó yẹ. Ẹ gbìyànjú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ tẹ̀lé ìkìlọ̀.
Olùkọ́ ọmọ inú mi ti ẹ̀dùn pé bí mo ṣe pè yín ẹ wá, kí n má parọ́ fún yín, mo ti ṣe wàhálà gan díẹ̀ o. Yes, because mo ti wá sí ilé ọ̀gá a couple of times tó yẹ pé mi ò rí any information on bí mo ṣe máa rí àti Jùmọ̀kẹ́ àti mọ́mí ẹ̀. Orúkọ tó ṣẹlẹ̀ sí wọn yẹn kọ́ ló yẹ kó ṣẹlẹ̀ sí wọn. Ikú ló dẹ̀ bọ́lá jẹ́ tí ó bá ṣe ikú tó ga kú. Ẹ̀yin gan sef àti get yín, mo kàn realize pé ó dà pé mo ti rán yín sọ́gà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́tí fún mi feedback ni mo fi ní nọ́mbà yín lọ́wọ́. Mo kàn wọ́n pé as a matter of fact, ó tiẹ̀ really dùn mí gan because mi ò tètè rántí nǹkan tí mo fi store nọ́mbà yín, but then mi ò mọ help tẹ́ lè ṣe fún mi. Ṣé mo help tẹ́ máa ṣe fún mi báyìí? Mo ní láti rí àti Jùmọ̀kẹ́ o àti ìyàwó ọ̀gá o, mo ní láti ra àwọn méjèèjì. Ó wà very urgent. So ibi tí a bá lè help mi sí, bóyá ẹ mọ ibi tó wà ní o, àbí ẹ lè láì jẹ́ ibi tó bá wà, ẹ̀yin ẹ jẹ́ kí èmi mọ, inú mi á dùn.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, kó tó di pé wọ́n ta ilé wọn ni wọ́n ti lé àti Jùmọ̀kẹ́ àti ìyá rẹ̀ ni wọ́n ti lé wọn lọ. Ṣé wá rí wọ́n ti lé mi o. Nígbà tó wá di pé wọ́n lé mi, ọkàn tèmi tiẹ̀ ti wá balẹ̀ wípé nígbà tí ẹ̀tọ́ nílé ti kú o, pé tí wọ́n ọ̀dà lè fẹ́ lómi ni, pé wọ́n sì máa sanwó oṣù tèmi lọ bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ rí owó oṣù ìgbà tí wọ́n kú tí mi ò rí gbà. So tí ní sí a wọ́n yọ òkúta ní ẹsẹ̀ mi báyìí, mo já free ni gbúrú, wọ́n lé mi dànù. So tí báyìí ní sí a mi ò mọ ibi tí ẹ ó lọ, mi ò mọ bí mo sì lè gẹ̀ẹ́tì wọn rárá rárá wà láìka.
Mi ò mọ̀ tó bá yẹ pé nǹkan tẹ́ bá lè bá mi wá wọn anyhow.
Kò sí wàhálà, ẹ ti fẹ́ mi sẹ́nu, ẹ ti gbéṣẹ́ fún mi nù sóyè báyìí ní sí láti wá wọn nǹkan ìkiri nù. Kò síbi táwọn yìí rìn dé Ọlọ́run tó yẹ pé ẹ wo gbígbà pé èmi gangan ni tracker táwọn eléèbó ń lò ní pé kí n gẹ̀ẹ́tì èèyàn. Ọlọ́run fi ràn mí, Ọlọ́run fi ràn mí, máa gẹ̀ẹ́tì wọn. Ọlọ́run bá ń gbọ́, máa gẹ̀ẹ́tì wọn torí pé ilé ìṣe èèyàn bá wọn ṣe é pé gbogbo ẹsẹ̀ máa ń wá sílé wọn, ẹ máa ń sọ́ọ̀kì, gbogbo ẹsẹ̀ máa ń sọ́ọ̀kì mi ò kì í jẹ́ kí àwa ó máa là pé ṣe ọ̀kan lẹ̀ tó ti yé ní sẹ́, ẹ máa ń sọ́ọ̀kì mi gidi gan ni. Kì í ṣe irú ilẹ̀ máa wá nǹkan tì tí àwa ò ní wá nǹkan jáde.
Tí ẹ bá lè ṣe lè fún mi, tí mo bá fi lè rí àti Jùmọ̀kẹ́ àti màmá ẹ̀, ẹ̀bẹ̀ ni pé mo máa ń shock yín tẹ́lẹ̀, màá tún wá shock yín jù bẹ́ẹ̀ ṣe rò lọ. Màá shock yín jù bẹ́ẹ̀ ṣe rò lọ. Ṣé ẹ ti ní ibi ẹ ti ń ṣiṣẹ́ sí?
Rárá o, mi tí ì ní.
Ok, tó bá jẹ́ pé ẹ ti ní iṣẹ́ tí mo gbé fún yìí, ẹ̀yin kọ́kọ́ fi ṣiṣẹ́ ṣe náà, ẹ bá mi rí wọn. Ẹ bá rí wọn tán, àá wo nǹkan ṣe sí ọ̀rọ̀ iṣẹ́ yín. Ìyá màmá yín wá bò mí.
Ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n ó ti di ṣíṣe o, kò ní bàjẹ́ fún yín o, ọ̀rọ̀ yín á dayọ̀, sọ̀mùsọ̀mù ẹ̀ ra fọ́jú yín lùkọ́ lùkúlùkù ẹ̀ ní yọjú yín jẹ. Your life, it can never discommunicated well God and helpless. May God bless you in Jesus' name and may God rock you in Jesus' name. Say amen and amen. Ẹ wo bí kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Ẹ ó ti ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe. Nǹkan tó máa ṣe ni pé ẹ máa jẹun àbí?
Jíjẹ.
Ẹ bọ́ sí dining table, ẹ yẹ kí ló gbé ọ̀rọ̀ serve.
Jíjẹ dà.
Kọ̀sọ́ ń dáná tẹ́lẹ̀. Honey.
Ẹ jẹ́ ìsìn àti tí ẹ bá gbélé máa bọ́ bẹ́ẹ̀ o.
Ah, Becky, mi ò mọ̀ pé ẹ máa tètè dé báyìí o.
Ẹ axis yìí náà ni mo wà, so bí mo ṣe ń lọ Ìkọ̀tún, mo fẹ́ lọ property kan ní kọ́ yín wọlé yẹn kan ní kí n sáré wọlé ẹnu nàfẹ́ kí n join yín.
Oh, good. Sherry, talking about that property, ìdí tí mo ṣe pè yín náà nìyẹn pé kẹ́ sáré wá rí yín. Àdúgbò Ìkọ̀tún tẹ̀ ń sọ yẹn náà, ó ní property kan tí mo ní interest nínú ẹ̀. Yẹ́yẹ́ kẹ́ mọ Abẹ́òkúta Street, ó popular díẹ̀ báyìí.
Yeah, sure.
Ó ní ilé kan tó wà ní number 5, ìyẹn bíi pink báyìí, two-story building. Ní ilé yẹn, mo ní interest nínú property yẹn, mi ò mọ̀ bí ẹ lè bá mi check ẹ̀.
Ah, sure, màá bá yín check ẹ̀, màá bá yín check ẹ̀.
Ok, ìgbà wo lẹ máa lè ṣe yẹn?
Bóyá kí n sáré lọ bí tí mò ń lọ yẹn náà, tó bá yẹ lè ọ̀la bọ́tún làbí wọ́n fún mi.
Aláàbọ̀ tún la báwo ṣe bí Ìkọ̀tún náà lẹ sọ pé ẹ bá mi ṣe lénìí náà. Ẹ bá mi ṣe lénìí gangan. Because mi ò fẹ́ ẹ̀wẹ̀ ìjáfara léwu ni, so mo fẹ́ kẹ́ bá mi ṣe lénìí. Ẹ bá mi ṣe lénìí.
Ah, sure, màá ṣe náà, màá ṣe.
Okay, no problem.
But Mr. Adébọ̀, ṣé mọ̀ pé iṣẹ́ tẹ fún mi yìí, iṣẹ́ impromptu job ni. So owó yín gbọ́dọ̀ kíra díẹ̀.
Ṣe pápápá.
Àbí?
Bìkì. Bìkì. Ṣé èmi ló yẹ kẹ́ kọ́kọ́ máa béèrè consultation fee lọ́wọ́ ẹ̀?
Country náà ló fà á.
Country yìí ló fà á. Kò sí wàhálà. Màá ṣe sí nísìn. Màá ṣe sí nísìn. Ẹ kò jẹ́ kí n mọ bó bá ṣe lọ ṣe gbọ́.
It's alright, ẹ ń sáré lọ.
Ó wà very important o. Àwọn agent àtòwò ṣáá. Àwọn ìkìlọ̀ sọ lẹ́ẹ̀kan náà.
Mo fẹ́ kó mọ̀ pé kí ni ìmọ̀ yàtọ̀ ni.
Okay. Ẹnu ẹ̀ làwà. Ẹnu ẹ̀ làwà. Ẹnu ẹ̀ làwà. Okay.
Ah, wá snooker mi this time.
Ẹgbẹ́ wa ló fẹ́ dà. Ah. Ẹ dá bìkì. Báwo? Ṣé wàá pa? Báwo lẹ ní?
Ibẹ̀ náà ni mo ti ń bọ̀.
Okay, so kí náà sọ?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé máa yẹn ni pé ẹnìkan ti wà lórí property yẹn tẹ́lẹ̀.
Okay.
Ní pé but owó tẹ́ni yẹn fi ń lọ àwọn kò pé àwọn. So wọ́n ní táwọn bá rẹ́ni tó bá san 35 million jálẹ̀, a máa give it out. But èmi wá wò pé 35 yẹn fẹ́ pọ̀ díẹ̀.
Lóòótọ́ lóòótọ́ 35 yẹn pọ̀ náà, but at the same time, tí a bá tún ní pé a slow down lórí àti tètè rà, ẹlòmíì lè lọ kówó lẹ́ẹ̀kan sáré rà, so I will want us to secure it. Ẹ mọ̀ kó ló ṣe ni pé Amara, yes, Amara, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ sọ pé Amara, but nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ máa bá mi check gbogbo àwọn documents yẹn, a máa confirm pé gbogbo àwọn documents yẹn pé pérépé. Nǹkan tó important sí mi jù nìyẹn. Tí ẹ bá ti rí pé àwọn documents pé, first thing tomorrow morning, ẹ jẹ́ kí mi mọ̀, máa ṣe transfer fún wọn.
Ẹ ṣé kí wọ́n pè ní àbí kí wọ́n wò ní lọ́fíìsì?
Well, ọ́fíìsì náà lè máa padà wá bá mi náà, but ẹ pè mí náà tẹ́yìn bá ti sort everything, then bóyá máa bá mi lọ́fíìsì, then a máa lọ síbẹ̀ from there. Ẹ ṣeun gan. Ẹ ṣeun. So bọ̀bọ̀, ọ̀yá.
Ọ̀rọ̀ property tí bí ẹ náà kọ́ ni ẹ sọ yẹn.
Yes, that property. Àfi pé bẹ́ẹ̀ sọ pé ká get lẹ́ẹ̀kan.
35 million pọ̀ o.
Pọ̀, but then tí àwọn ẹlẹ́ni yára lògùn gbé tẹ́lẹ̀ mi bá lọ sáré lọ kó lẹ́ẹ̀kan.
O dẹ̀ trust bọ̀bọ̀ yìí ṣá.
Bọ̀bọ̀ yé lament play nǹkan, ẹ̀rù tí ń bà.
Níbo?
Máa ṣe lọ́ṣẹ̀.
Níbo?
Máa ṣe lọ́ṣẹ̀.
Níbo?
Ẹ̀rù tí ń bà. Ìbọn náà nìyẹn, ọmọ mi.
Ẹ o smoke am.
Ọmọ mi, má worry. Na so e go dey. So bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Èmi náà dẹ̀ ń ṣe ẹni tí ó intend láti jẹ ègún mọ́yán. Kó tó di pé pásítọ̀ yẹn wá fẹ̀kàn tẹ́lẹ̀ náà, èmi náà ti ń rò pé kí ni mo fẹ́ fi owó ọ̀gá ṣe. Mo dẹ̀ ti ní ní ọkàn pé mo máa wá rí mọ́mì. But káyì dúpẹ́ fọ́lọ́run náà fún gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, because ìgbà tí máa padà gbọ́ pé ọ̀rọ̀ ní family or no family ti ń wọ̀, wọ́n lọ ń sọ pé wọ́n fẹ́ jogún ilé, wọ́n fẹ́ talé and all that, mo ṣe decide pé okay, fine, inú owó ọ̀gá tó wà lọ́wọ́ mi, kí èmi pretend bí normal buyer, kí n dẹ̀ ra ilé yẹn, and that was how I was able to do that. And that was the major reason tó fi dàbí ẹni pé à ń pé tí ó bá ń béèrè pé kí n ṣe àwọn nǹkan kan that has to do with money tí ò dẹ̀ sí lọ́wọ́ mi, tí mi ò ṣe kí n lè ṣe, ó lè má rọrùn fún mi láti sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ náà, because mo mọ̀ pé ẹ̀yin obìnrin, at some point, I'm not saying you're a bad person, but I'm just saying that mo kàn ní láti see gbogbo kinní yìí through. Mo ti ṣe wàhálà láti wá yín gan, but Ká dúpẹ́ fọ́lọ́run. First thing I will say, let's thank God for your life. Ká dúpẹ́ fún ìpàdé wa once again. Then let's just also pray for the soul of mommy. May her soul rest in perfect peace. Gbogbo nǹkan máa ń ṣẹlẹ̀ pẹ̀lú ìdí kan àbí ìkejì ni. Ọ̀gá ò kì í ṣèyàn burúkú rárá o. Olóore mi lọ̀gá jẹ́. Gbogbo nǹkan tí ó bá dẹ̀ dìrọ̀ mọ́ ọ̀gá nílé ayé yìí, ọmọ ní iṣẹ́ ni, I would make sure that I protect it. Gbogbo owó ẹ̀ tó wà lọ́wọ́ mi, máa transfer sí document ilé daddy tí yóò wà lọ́wọ́ mi tí mo ti rà padà, máa kó everything fún ẹ and you can start a new life again. And trust me, whenever you need my advice, I'm here as a small daddy for you.
Daddy bọ̀, ẹ ṣé Mo really appreciate ẹ gan.
No, come on.
Lórí ìyà ti jẹ mí gan. Orí wàhálà ni wọ́n pa mọ́ sí mi sí.
I know. See, Jùmọ̀kẹ́, it's okay. Bọ́lá bá ṣe kọ ìrìn àjò oníkàlùkù ló ṣe máa rìn àjò rẹ̀. Your dad was a good man to me. He trusted me with everything. Gbogbo nǹkan tí mi náà dá lé ní ìlànà. I mean, ọ̀gá mi, so definitely ìyà gbọ́dọ̀ jẹ́ wọ́n tó jọmọ wọn. Torí tí ìyà bá jẹ, ìyà máa jẹ. Èmi ò dẹ̀ fẹ́ kí ìyà jẹ mí. My dear, don't worry.
It's okay.
You have me, okay? Stand up. Stand up. You know what I would want for you right now, before any other thing? I want you to go and be professional. Wọ́n máa direct ẹ sí guest room. Wà á jẹun. Ó ní àwọn aṣọ kan tí mo bẹ̀rẹ̀ àwọn ìgbà tí mo travel, you understand? Better, I mean, it's almost the same size. Yeah, obìnrin ní, you know. So tó bá di àárọ̀ ọ̀la, a jọ máa dé bank. Èmi ẹ̀, ìwọ àti lawyer, then we sort things out and that's everything with you. Hmm? It's okay, darling.
Orí tó bá máa jáde ní inú agogo dẹ ló ti wá. Ọrùn èjì gba ìlẹ̀kẹ̀ inú agogo dẹ náà ní. Bẹ́ẹ̀ni, orí mi yé, orí mi má jẹ́ pin tán la nínú iṣẹ́ o. Ah, eh. Ojú ọwọ́ mi kó má ṣe dẹ̀yìn ọwọ́ o. Nítorí àjòjì ọwọ́ kan kò gbẹ́rù lórí rárá. Lomi jẹ́ mi nù, Ọlọ́run, lomi jẹ́ mi nù, Elédùmarè o, lomi jẹ́ mi nù o. Jùmọ̀kẹ́, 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 Jùmọ̀kẹ́.